Ikú tó ń wọlé tó ń pọmọdé, ikú tó ń wọlé tó ń pàgbà, ikú tó ń wọlé tó ń polówó, ikú tó ń wọlé tó ń pọlòṣì, bẹ́ẹ̀ ni ikú tó ń pọ̀ tọ̀kù láàrin ìlú. Ẹ káàbọ̀ padà lórí ètò wa, ètò yín, Ìṣẹ̀ṣe Làgbà. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò wa yìí, ẹ máa bá wa subscribe. Ẹ jẹ́ ká mèrò gba yín, kí lẹ̀yin rò lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ wípé a pàdánù èèyàn pàtàkì, ẹni tó ń múnú èèyàn dùn láàrin ìlú, ẹni tó ń jẹ́ wípé tó o bá ń ronú, tó o bá wo fídíò ẹ̀, ìrònú tó jẹ́ ń rò á sá lọ. Ẹni tó jẹ́ wípé tí o bá ń ronú, tí o bá ti wo fídíò ẹ̀, gbogbo ìrònú yẹn á sì sá lọ ní wákàtí ọ̀wọ̀ tó ń wò lọ́wọ́lọ́wọ́. Ikú kò yẹ ká gbádùn obì tó gbó, bẹ́ẹ̀ sì ni ikú ó mú ẹni re lọ láàrin ìlú. Ikú ó fi òṣìkè yàn lẹ̀, ó sì mú ẹni re lọ. Ta la máa ń sọ? Tọ́lání Quadri Oyèbámijí, tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ wípé ìròyìn tá a gbọ́ ó bani lọ́kàn jẹ́, bẹ́ẹ̀ sì ni ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ikú Sisi Quadri ó dùn ọmọdé, bẹ́ẹ̀ sì ni ó dùn àgbà, ó dùn àwọn èèyàn. Ẹni tó jẹ́ wípé ó ń pọ ọmọdé láìrín, bẹ́ẹ̀ sì ni ó ń pàgbà láìrín. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀. Ṣìkàṣìkà tó wọ̀ọ́rùn fẹ̀fẹ̀fẹ̀ bí ẹni tó ní kú mọ́, ṣìkàṣìkà tó wò wípé tí mo bá pa lágbájá, kí ni lágbájá fẹ́ ṣe fún mi? Ṣìkàṣìkà tó ní tóun bá ṣe léyìí tán, ta ló fẹ́ mú un sí i? Máa ṣe nìṣó. Rántí pé ọjọ́ kan ọjọ́ kan, gbogbo mo lè pa mo lè kún, ọjọ́ kan ló máa pin. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ wípé Sisi Quadri ó ti kúrò láàrin wa. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, a gbọ́ wípé ó ti ń ṣe súkè fún bí ọjọ́ bíi mélòó kan tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn aládàáni kan. Ilé ìwòsàn aládàáni ló wà títí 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 tẹ̀mí tó fi bọ́ lára ẹ̀. Ìwọ tó gbénu léwùwà ìkà, máa kíyèsí ẹ̀kúlé. Rántí wípé Ọlọ́run ọba tó dá èmi, tó dá ìwọ, ohun gbogbo wa. Kí la fẹ́ sọ nípa tiẹ̀ tó bá lọ tán? Ǹjẹ́ ẹ má gbàgbé, bẹ́ẹ̀ náà ni Murphy Àfọlábí tó ṣe bẹ́ẹ̀ tó rọrùn alákejì. Ikú, gbogbo ohun tá a bá lè máa ṣe, ẹ jẹ́ ká máa fi tikú ká máa fi síwájú. Ẹ jẹ́ ká máa rántí pé ọjọ́ kan ọjọ́ kan ni àwa náà máa kí ayé ìpódìgbò ṣe. Ẹ jẹ́ ká máa rántí wípé ìwà ìkà tá a bá wù sílẹ̀ lónìí, bó pẹ́ bóyá, ọmọ wa á jẹ níbẹ̀. Ẹ jẹ́ ká hùwà rere, ẹ jẹ́ ká hùwà gidi, ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n lè sọ nǹkan gidi nípa wa tá a bá lọ tán. Ó dùn wá, ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀. A kí gbogbo ìdílé Tọ́lání Quadri Oyèbámijí tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri wípé wọ́n kú àtẹ̀mọ́ra. Gbogbo ẹgbẹ́ onítíátà, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrọ́jú. Lágbára Ọlọ́run, a ò ní ríru léyìí mọ́. Lágbára Ọlọ́run, ẹni máa kú á dàgbà. Lágbára Ọlọ́run, ikú yìí Ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Tó bá jẹ́ gbà ọ̀kan náà rèé tẹ́ni darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, a máa rán yín, a máa bẹ̀ yín, ẹ bá wa subscribe, kẹ́ ẹ jẹ́ ká mèrò ń gba yín, kí lẹ rò, kí lẹ lè sọ nípa Sisi Quadri. Gbogbo ẹ̀yin tí Sisi Quadri ti pa lẹ́rìn lọ́kàn àbí kejì, ẹ jẹ́ ká mèrò ń gba yín, kí lẹ lè sọ. Ẹ sì jẹ́ ká fi àdúrà ká fi ti Sisi Quadri lẹ́yìn wípé kí Ọlọ́run ọba lọ́jọ́ ìní kó bá wa tẹ̀sẹ̀ afẹ́fẹ́ rere, kí Ọlọ́run ọba kó bá wa dáwọ́ ibi dúró, kọ́lọ́run má ṣe kú ìní tẹ̀léńtẹ̀lé, kẹ́ni tó máa kú kó sì dàgbà. Ẹ jẹ́ àgbáyé ṣe rere o. Ẹ jẹ́ ká hùwà rẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ire, ẹ jẹ́ ká ran ọmọlàkejì wa lọ́wọ́, káwọn èèyàn lè sọ̀kọ́ tó da nípa wa nígbà tá a bá lọ tán. Ǹjẹ́ kí ni ìwà tí kò máa ká mọ́ wọn lọ́wọ́? Kí ni ìwà tí kò máa ká mọ́ mi lọ́wọ́? Kí ni ìwà tí kò máa ká mọ́ gbogbo wa lọ́wọ́? Ìbéèrè ọ̀rọ̀ rèé fún gbogbo wa. Ẹ jẹ́ ká ronú ara wa wò. Ẹ káàbọ̀ sí kọ́ọ̀ni Sultan TV.